Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti wo ìkànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n kọ́ àwọn ọ̀rọ̀ tó kàn yín, tó kàn èmi, tó kọ gbogbo alápapọ̀ la máa ń ṣe bẹ́ẹ̀ làgbéyẹ̀wò lórí ìkànnì. Ó tún yá o, ẹ tún já tún ṣe bẹ́ẹ̀ ká tún wò ó. Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn dókítà oníṣègùn òyìnbó, ìyẹn resident doctor, tó ń ṣiṣẹ́ ní àwọn ilé ìwòsàn ìjọba àpapọ̀ ilẹ̀ wa àti àwọn ìpínlẹ̀, wọ́n ti kéde wípé tí ó bá fi di ọjọ́ 31 oṣù kẹwàá tí a wà yìí, ní dédé aago 12 òru géńgbé tá a fi wọ ọjọ́ 1 oṣù kọkànlá ọdún tá a wà yìí, àwọn ó bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìní gbèdéke, indefinite strike. Ha! Èèyàn wò pé ilé ìṣe bẹ́ẹ̀ ó gbẹnu tán, ó kàárò pé nínú ó wàá jẹ́ ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ètò ìlera. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni tó sọ eléyìí di mímọ̀ òun ni ààrẹ ẹgbẹ́ yìí, ìyẹn Dr. Mohammed Sulaiman, ló sọ di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí pé lẹ́yìn tí àwọn ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ àwọn, ìyẹn NEC meeting, bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé lórí ayélujára àwọn ti ṣe, táwọn ṣe virtually. Bẹ́ẹ̀ ni, wọ́n ní bẹ́ẹ̀ àwọn ti wò pé àwọn ti forí òkú kò dọ́jú pé ó dà pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò mà ṣe bẹ́ẹ̀ kí wọ́n rí ọ̀rọ̀ àwọn o. Bẹ́ẹ̀ ni, wọ́n ní bí a wà gbàgbé, ìbéèrè táwọn ń béèrè ni kò dín ní 21, ìyẹn 19 request. Ó jẹ́ pé látìgbà táwọn ti ṣẹ́wé ìyanṣẹ́lódì àwọn tọjọ́ sí, ìjọba àpapọ̀ ò bá tí ì ṣe bẹ́ẹ̀ kó dáhùn sọ́rọ̀ àwọn. Wọ́n ní lásìkò táwọn sì wá wà yìí o, àwọn ò gbọ́ pá, àwọn ò gbọ́ pò, wọ́n ti ṣe kíni, wọ́n ti gbé àwọn létí ọ̀tún lọ, wọ́n dẹ̀ ti ṣe kíni, wọ́n ti gbé tòsí náà lọ, pé tíjọba àwọn kò bá ṣe bẹ́ẹ̀ kó mú kankan ṣẹ nínú àwọn ohun táwọn ń béèrè fún, ìyẹn àwọn béèrè 19 táwọn ń béèrè fún, àwọn ò ní ṣe bẹ́ẹ̀ káwọn fi ìyanṣẹ́lódì yìí káwọn ṣẹ́wélé rárá. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ṣùgbọ́n o, àyè sì wà fúnjọba àpapọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà láti ṣe kíni, láti tọ́ ọmọlúàbí wọn ṣe láàrin ọjọ́ 5 sí 6 sígbà tá a wà yìí, kó tó di pé ìyanṣẹ́lódì ọ̀hún náà ó bẹ̀rẹ̀ lóní yàgà jìgan. Bẹ́ẹ̀ ni, ó bẹ̀rẹ̀ lóní ràbàjìgan. Bẹ́ẹ̀ ni, wọ́n ní lára àwọn ohun tí àwọn ń béèrè fún òun ní àfikún owó oṣù àwọn. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi kún un, wọ́n ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ kí wọ́n sanwó yìí o. Bẹ́ẹ̀ ni, wọ́n ní bákan náà àwọn dókítà kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbéga lẹ́nu iṣẹ́, wọ́n ní àwọn dókítà yóò tí ì máa gba owó ìgbéga. Bẹ́ẹ̀ ni, ìyẹn àríyàsí tó yẹ kó wà lórí owó ìgbéga lẹ́nu iṣẹ́. Wọ́n tẹ̀síwájú, wọ́n tún sọ nípa ilé ìwòsàn ìjọba àpapọ̀ tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi ní Lọ́kọ́jà. Bẹ́ẹ̀ nìyẹn Federal Medical Center Lọ́kọ́jà, pé ipò tí ilé ìwòsàn yìí wà ó ti burú kọjá ààyè, ó ti burú kọjá bẹ́ẹ̀, ló sì jẹ́ pé ó ti ní lójú gbáà. Wọ́n ní àwọn èyí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun làwọn ṣe bẹ́ẹ̀ làwọn béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀. Wọ́n ní ṣùgbọ́n dàbí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò rí táwọn rò bó tilẹ̀ wò kéré mọ́. Ìlérí orí àwọn lásán lásán ni wọ́n kàn ṣe, tó sì jẹ́ pé kò sí nǹkan kan tó tẹ̀yìn yan, ìyẹn empty promises. Ṣe bẹ́ẹ̀ ó gbẹ̀nu tán àbẹ́yìn aráalé ẹ ẹ ẹ ẹ bí. Ṣùgbọ́n kí lèyìn lérò pé táwọn òṣìṣẹ́, àwọn dókítà yìí bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n daṣẹ́ sílẹ̀ ní ọjọ́ 1 oṣù kọkànlá tá à ń wò lọ́ọ̀kan yìí, ni ó ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó wà nílé ìwòsàn tó ń gbà tọ́jú kan tàbí òmíì lọ́wọ́lọ́wọ́? Àwa náà wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ pé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n tọ́mọlúàbí wọn ṣe kó tó di pé àwọn dókítà yìí wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n daṣẹ́ sílẹ̀. Ìjọba àpapọ̀ ń tètè pè wọ́n kán sì wá wọ̀rọ̀kọ̀ kàn fi ṣàdá. Kí tiẹ̀ lè rògbà yín lórí ẹ̀? Ìjó tí ẹ̀ yẹ ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé a sì ń ṣe kó lè dáa pé kò bá ọlẹ́ sì ń bá wa jà lọ́tùn lósì, tó yẹ kí àwọn òṣìṣẹ́ elétò ìlera kan tún máa ṣe bẹ́ẹ̀ wọ́n máa daṣẹ́ ńlẹ̀. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tèmi àti àtún máa láǹfààní láti pàdé. Bàbá kéde yín ló sọ wípé eré àti àgọ́ ní ọ̀dẹ̀ kọ̀ọ̀kan wa ò kó dàbọ̀.